Ah, ẹ̀yin èèyàn, àwọn mùsùlùmí àtàwọn Kìrìsìtẹ́nì, ẹjọ́ ibú gángan là ń lọ. Nígbà tí Jonathan ló ń fẹ́ wá sí Nàìjíríà láti wá fèsì àwọn Fúlàní, àwọn terrorist tó ń dà wá láàmú, tó ń pa wá, tó lọ́n fẹ́ fèsì àwọn mùsùlùmí terrorist tó ń pa wá, àwọn mùsùlùmí náà jáde, wọ́n láwọn ránṣẹ́ sí ìyẹn president Emmanuel Macron, yẹn president wọn ní France, pẹ̀lú president wọn ní Russia, pẹ̀lú president wọn ní China, kó wá help wọn láti wá fèsì Jonathan, kó wá fèsì àwọn sójà tí Jonathan send bọ̀ wá sí Nàìjíríà, kó wá fèsì wọn. Àwa iná ni, àwa iná là ń ṣera wa. Nígbà tí àwọn Fúlàní ń pa wá bí ẹran, ẹ pé àwọn ẹ̀kan wá fèsì àwọn Fúlàní. Gbà tó wá di pé Amẹ́ríkà fẹ́ wá help wà nílẹ̀ Nàìjíríà pé kán gbà wá lọ́wọ́ àwọn Fúlàní, gbẹ̀lẹ̀ wá rántí pé ẹ fẹ́ pé France, ẹ fẹ́ pé Russia, ẹ fẹ́ pé China, kán wá lọ bá yín fèsì àwọn, kán wá bá yín fèsì àwọn Amẹ́ríkà. Ẹ wo ẹgbọ́n kan tí wọ́n sọ nínú fídíò yìí.
The only thing is that the first two direct threats, they met leaders on ground. They met General Murtala Muhammad.
Ṣe rí i pé Nàìjíríà, wọ́n ti ń pò pẹ̀lú Amẹ́ríkà ti pẹ́. Ó ní the first time tó máa kọ́kọ́ fáwọn ní threat, wọ́n bá Murtala Muhammed, wọ́n bá lórí ìdúró dúró tí wọ́n ní pé ìyá yín Amẹ́ríkà, ó fún wọn knocking, ó fún wọn ní hooking, Amẹ́ríkà jápa lẹ́nu ẹ̀ ní o. Èmi kọ́ ni mo sọ o. Ó yá, sọ̀rọ̀ sókè.
Remember General Force letter to General Murtala Muhammad that was published? General Force go to hell, America shut up. It's a direct threat to Murtala Muhammad and Nigeria. Murtala called their bluffs. Abacha called their bluffs. And so how prepared are we? If the government is not prepared, Mr. Eliasu, I can assure you that Nigerian citizens are prepared.
Ó yá, ó ṣe ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ ni. Ẹ bá mi farabalẹ̀ dáadáa, ẹ bá mi kọ́ comment kan máa jíjà mi. Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ ni. Ó ní Amẹ́ríkà wà láyé, kí lórúkọ ẹ̀, Muhammed Muritala, ó ló cut their bluff. Ó ní Amẹ́ríkà wà láyé Abacha, ó fún wọn jẹ. Ó ní láyé Tinubu yìí, ó ní tí gọ́ọ̀mẹ̀ntì ò bá prepared, ó ní ẹ̀yin citizens, ó lẹ́yìn ọmọ Nàìjíríà, ó lè ti dúró tán, ó lè máa chase Amẹ́ríkà. Ẹgbẹ́ sẹ́yìn náà ti dúró tán? It's a question o. Mo rò pé sọ yẹn ó shock èmi. Ó ní gbogbo ọmọ Nàìjíríà citizens, ó lè ti dúró tán láti kọjú ogun sí Amẹ́ríkà. Ẹ tí gbọ́ nǹkan kan, ẹ tí gbọ́ anything. Ó dárúkọ ẹ̀yin tẹ́ máa fèsì Amẹ́ríkà, ó dárúkọ yín o. Farabalẹ̀ bí o lè gbórúkọ tiẹ̀ náà bẹ́ẹ̀ o. Ó dárúkọ ẹ̀yin tẹ́ máa fèsì Amẹ́ríkà. Ó ní níbi táyìn wà yìí, ó ní tí gọ́ọ̀mẹ̀ntì Tinubu tí ò bá ready àti fèsì wọn, ẹ̀yin tẹ̀ ń wò mí, ó dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan o. Ó dárúkọ yín o. Ìgbà ìfàsì Yorùbá wuyì, ó dárúkọ yín o. Ó ní gbogbo yín, ó lè ti bá àwọn sọ̀rọ̀. Ó láwọn àti yín ti ṣe meeting pé gbogbo yín ready, Nigeria citizens are ready. Hey! Kékékéké, sọ̀rọ̀ sọ̀rọ̀ sókè. Ah, mo like show yìí.
Mr. Eliasu, I can assure you that Nigerian citizens are prepared for America.
How? How? Just tell me. Apart from rhetorics. Apart from just rhetorics.
This is national secrets. It's confidential. America will not tell you you are coming with this. It's their secret also. I can assure you, if America is coming, tell them. As far as Nigerians are concerned, not Nigerian government, not Nigerian state, not Nigerian president, not Senate, not ministers, not governors.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ́ẹ̀ kẹ́ bá mi guess ni. Ó ní Nigerians are prepared. Ó ní not America, ó ní not Nigerian president. Yẹ ká tún gbọ́: not Nigerian president, not Nigerian governor, not Nigerian senate, not Nigerian military. Ó ní but ẹ jọ̀ọ́, àwọn wo lẹ lérò pé wọ́n prepare fún Amẹ́ríkà? Ọlọ́run ò ní jẹ́ kẹ́ni tó gọ̀gbọ́n. Àwọn wo lẹ rò pé wọ́n prepare fún Amẹ́ríkà? Ó ní Nigeria government kọ́ ló máa face Amẹ́ríkà o. Kò ń ṣe senators o, kò ń ṣe governors o, kò ń ṣe military o. Ó lẹ́yìn, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu àwọn wo lẹ́rù bí ó sọ, àwọn wo lẹ́rù bóyá wọ́n prepare tó fẹ́ fèsì Amẹ́ríkà? Ó dárúkọ yín o, ẹ̀yin tẹ́ ń wò mí yìí náà, Mr Frank, èwo lè pé. Ó dárúkọ ẹ̀yin tẹ́ ń wò mí yìí, gbogbo fans Yorùbá Wuyì. Ó ní gbogbo yín ti ready, ó lẹ́ẹ̀ ti prepare láti fèsì Amẹ́ríkà. Sọ̀rọ̀ o.
Is coming. Tell them, as far as Nigerians are concerned, not Nigerian government, not Nigerian state, not Nigerian president, not Senate, not ministers, not governors. Nigerian citizens, not me and you that are sitting in this studio talking. Nigerian citizens on the street, in the crannies and the Nigerian citizens, not me and you that are sitting in this studio talking. Nigerian citizens on the street, in the crannies, not.
Nigerian president, not senate, not ministers, not governors. Nigerian citizens, not me and you that are sitting in this studio talking. Nigerian citizens on the street, in the crannies and in the villages and towns, they are waiting for America. For every American Marine, there is a graveyard to be buried alive. Nigerians are
Ṣe ti gbọ́ àwọn wo ló pè é? Ó ní Nigerians on the street. Ó ní not Nigerian president, not Nigeria. Ó ní kódà kò ń ṣòun tóun jókòó yìí sínú kínní. Ó ní the Nigerians on the street. Who are the Nigerians on the street that are ready láti face America? The Nigerians on the street tí àwọn ọmọ wọn ò rí school lọ. You see why tí wọ́n ṣe jẹ́ kí ìyà, poverty, kó ní agbára ní Nàìjíríà? Wọ́n ní Nigerians on the street, àwọn ọmọ tí wọ́n rí school lọ, àwọn náà máa face America. Àwọn ọmọ tòun ò lè face America. Òun fúnra rẹ̀, Professor Sodiq, kò lè face America. Ó sọ fẹ́ tó wà ní studio, ó ní ìyẹn gan ò lè face America. Ó ní ṣùgbọ́n Nigerians on the street, àwọn ọmọ tálíkà, àwa tí kò sí good education fún, tá a lè di professor, àwa tí kò sí school good health care fún, àwa la máa face America. Ó ti dè pé àwọn yẹn ti wọ́n lé pè tó ní kálukú àti ready. Ó ní Nigerians on the street are ready to face America. Which Nigerians on the street? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn Nàìjíríà wo ló fẹ́ face America? You see these people? Ṣé ìkà làwọn people yìí àbí ìkà nìkan ni wọ́n? Ṣé àwọn people yìí, ṣé wọ́n nífẹ̀ẹ́ wa? The Nigerians on the streets. When I heard that, I feel so bad, so sad. Ìgbà tẹ́ ẹ̀ ń gbọ́ nísìnyí, ẹ̀yin èèyàn mi, tẹ́ ẹ̀ ń gbọ́ pé Nigerians on the streets ló máa face America. Ó ní not politicians, not senate. The Nigerians on the street are waiting for America. Àwa tí ò jẹun kánú, God bless you. Àwa Nigerians tá à jẹun kánú, ó láwa la máa face America o. Àwọn tí wọ́n ń wa gold, tí wọ́n ń ṣe business, tí wọ́n ń gba contract, tí wọ́n ń lo oil well, àwọn yẹn ò ní face America. Ṣùgbọ́n Nigerians tẹ̀bí ń pa, tí ò rí náà lò for the past one week, Nigerians tí ò lè fi gáàsì ṣẹ̀wà, àwọn náà máa face America. Ẹ máa bá wa love show yìí. Ẹ má ẹ̀kan tó já wa bọ́ bíi tànà. Ẹ má ẹ̀kan tó já show yìí bọ́ bíi tànà. Mo fọlọ́run bá bẹ̀yìn. Ẹ má bá wa kọ comment. Comment yín bá ń lọ dáadáa. At least I have another video tí mo fẹ́ play tó pẹ́ tí ẹ máa rẹ́rìn báyìí, ẹ máa fẹ́ tọ̀ sí ṣòkòtò. Eléyìí kan, eléyìí bí ó funny ni o àbí kò. Ṣé fídíò yìí funny ṣá? Mo rí àwọn èèyàn tó ń rẹ́rìn ní comment section. Ṣé fídíò yìí ṣó funny pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí wípé àwọn ọmọ tálíkà, àwọn ọmọ tálíkà, àwa la máa face Amẹ́ríkà? Ẹ jọ, kí la máa fi face Amẹ́ríkà with empty stomach? No, ṣé, oh my God, ṣé pẹ̀lú empty stomach la máa face Amẹ́ríkà àbí kí la máa? Ẹ jọ̀ọ́, torí ẹ bá mi bèrè lọ́wọ́ máì. Please, I want your comment in the comment section. We should all join together and ask this man. The Nigerians on the street tó ní pọ́n máa face America, kí la máa fi face America? Ṣé pot ọbẹ̀ tí pé ààrí ọbẹ̀ ṣe sínú ẹ̀ látijọ́ yìí la máa gbé tí Amẹ́ríkà bá gbé missile dé, a máa wá gbé pot ọbẹ̀? Àbórógùn ọ̀kà la máa mú? Wọ́n ti sọ pé lówó kì í fẹ́ kú. Ah, now I understand you. Eh? Wọ́n lólówó kì í fẹ́ kú. So you love in English language. Ah, ah. Àwọn people yóò gbádùn o. They take us for granted. Mo ń retí comment kan kẹ́nìkan kọ́ mi ì dẹ̀ tí rí comment yẹn, but màá sọ bí ẹ máa wá support comment yẹn. You know why he can say this?
Wípé tí Amẹ́ríkà bá dé wá sí Nàìjíríà, Nigeria government kọ́ ló máa fèsì ẹ̀, senator kọ́, president kọ́. Ó ní the Nigerians on the street, ó ní we are waiting. So tó máa ti ń bọ̀ pẹ́rẹpẹ́, àwọn àtọwà lọ́nà street wọ́n kọ́ ju missile lé lórí. You know why he said this? Because during election time, the Nigerians on the street normally máa jí ballot paper gbé àbí ballot box. The Nigerians on the street normally máa kó bọ́n lé lọ́wọ́, máa lọ yìnbọn fúnra wọn. The Nigerians on the street normally máa nọ́ra wọn. The Nigerians on the street wọ́n máa ṣára wọn ládàá. Àwọn ọmọ tí wọ́n tó wà níléèwé gíga nílùú òyìnbó, àwọn ò lè ṣe yẹn. Ṣùgbọ́n pàtó bá pé Nigeria on the street bá para wọn tán, ẹjọ́ torí Ọlọ́run, wọ́n ti ń flag Facebook o, ìyẹn kọ́ ní issue. Tí Nigeria on the street bá para wọn tán, mo fọlọ́run bá. If you are on Facebook, please come on YouTube. If you are on Facebook, come on YouTube if you want to enjoy this show. Ìwọ tó bá wà lórí Facebook, come on Yorùbáwùyí. Yorùbáwùyí náà là ń jẹ́ lórí YouTube. Come on Yorùbáwùyí on YouTube, because they will soon wọ́n ti flag Facebook, wọ́n á tó já wọn bọ́ bí ìtànà. Please, everybody should just come on YouTube. Make we dey enjoy, make we dey flex, dey enjoy on YouTube. This is what they want for us. That is why tí wọ́n fi ebi, ìṣẹ́ àti ìyà kalẹ̀. Débi pé tó bá fún ọmọ Nàìjíríà ní 2,000 pé Amẹ́ríkà tí ń bọ̀ ó, gba 2,000 yìí, a lọ gbé igi ọmọ orogun, a lọ fi face America. He said America, Nigerians on the streets are ready to face America. Can you imagine this? You see how they molest us. You see how they molest us. You see how they ridicule us. À ń pè ní ìkà. Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run lára wa. Ẹ̀rọ Ọlọ́run lára wa, lára wa tálíkà. Ṣé ẹ̀rọ Ọlọ́run lára ọmọ tálíkà bí? Ẹ̀rọ Ọlọ́run lára wa. Ẹ̀rọ Ọlọ́run. Now, ó ní for every American Marine on Nigerian soil, there is a graveyard to be buried alive. Ẹni military America tó bá wá sí Nàìjíríà, ó ní àwọn ti gbẹ́ sàárè kalẹ̀ fún kọ̀ọ̀kan nínú wọn láti sin wọ́n ní ààyè. Àwọn òwò ló wá sọ pé máa fèsì Amẹ́ríkà? Àwọn òwò ló sọ pé máa sin wọ́n, wọ́n máa sin àwọn ọmọ Amẹ́ríkà military, wọ́n máa sin wọ́n ní ààyè? The Nigerians on the streets. Àwọn ọmọ tálíkà bíi tèmi, ẹgbọ́n sẹ́yìn lè fẹ́ sin àwọn military Amẹ́ríkà, èyí lè fẹ́ sin wọ́n lóòyẹ̀? Because ó yọ rẹ̀ kú o. Ó ní kì í ṣe òun ló máa fèsì wọn. Ó ní kì í ṣe President Tinubu, ó ní kì í ṣe àwọn senator, ó ní kì í ṣe any politicians. Ó ní the Nigerians on the street are ready. And again, sàárè kọ̀ọ̀kan ti wà fún gbogbo army America tó bá wọ Nàìjíríà láti sin wọ́n lóòyẹ̀. Bàbá Trump, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi fẹ́ bẹ̀ yín ni. Èmi ò sí ń bẹ̀, àwọn family mi náà ò sí ń bẹ̀. Trump, please, ẹni tó bá gbọ́ English, ẹ bá mi kọ́ ní English. Ṣé rí gbogbo Ìkòròdú, Ajégúnlẹ̀, Lagos Island, Mushin, Òwòròǹṣòkí, Bàrígà, àwọn Badagry, ẹ bá mi dárúkọ àwọn local area yẹn táwọn àwọn tálíkà ń gbé. Máṣá, Kílò, Orílẹ̀ Ìgànmú, ẹ bá mi dárúkọ bí táwọn ọmọ tálíkà ń gbé Nàìjíríà, torí Ọlọ́run, kí n máa kà á síta. Trump, abeg, our hand no dey. Ẹ lè máa lọ bí tẹ bá fẹ́ wá àwọn tí ṣé àwa tálíkà, àwa ò sí ń bẹ̀. Ẹ lè máa lọ bí Àbújá, bóyá Lẹ́kì Peninsula. Trump, tẹ bá ti dé, ẹ má wá sí gbogbo local area, Festac, Ìkòròdú, ẹ má wá sí Ìkòròdú. Trump, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá Trump, ẹ jọ̀ọ́, Festac side, Mile 12, Orílẹ̀ Ìgànmú, àwọn àdúgbò yẹn, ẹ má wá sí gbogbo ọ̀dọ̀ wa. Àmúwò Ọ̀dọ̀fin, God bless you. Ṣàngó, Agége, Ìjẹ̀ṣà Tẹ̀dó, àwọn bus Alábà, Sùúrù, ẹ má wá sí gbogbo bẹ̀ yẹn. Ẹ bá wa tẹ̀síwájú pé kẹ́ ló bá wa lọ sí Àbújá, Gbàngbàndó, Sangando, àbí kí ni máa ń pe orúkọ street wọn yẹn, ibẹ̀ ni ẹ bá wa lọ. The Nigerians on the streets, our hand, my hand no dey.
I don't want to speak for everybody. Hand tiwa àtàwọn tó ní làákàyè àjọmọ tálíkà, hand wa ò sí ńbẹ̀. Please face them. Trump, go to northern Nigeria, go and face them. Go to Abuja, go to Senate House. Because when Trump talk, he said he is coming for the Islamist. Ẹ̀hún kí ló pè wọ́n ná? Àwọn tí wọ́n pààyàn Nàìjíríà ló pè wọ́n. Kò lóhùn ń bọ̀ fún the whole Nigeria. Now wọ́n ń fò bọ́ta pú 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 pú. Trump, don't come to rural area. I am speaking on behalf of Nigeria on the streets. Nigerians on the streets, our hands are up. We are not ready to face America o. The Nigerians on the street, we are not ready. Please go for the Nigerians in AC. Go for the Nigerians in convoy. Go for the Nigerians in normal jeep. Gbogbo mọ́tò ńláńlá yẹn, go for them. Go for Nigeria in the Senate. Go for Nigerians in the House of Assembly. Go for the Nigeria in the House of Representatives. The chairman, the local government, gbogbo wọn, gbogbo ti gbọ́, the governors, go for them, not for us. Lawansin, wọn dẹ̀ má dé Lawansin, ẹni tí ò jẹ gbì kò ní kú gbì. Àwa ò bá wọn jẹ nínú ẹ o. Trump, if you want to face them, just go to their house straight. À ń padà bọ̀ lórí ẹ̀ now.
Àṣàánú ayé mi o. Ẹ wá.
Ẹ jọ, ṣé mo wíire? Mo wíire àbí mi ò wíire lórí ọ̀rọ̀ Trump? Ká tó play number two. Ṣé mo wíire àbí mi ò wíire? Ibi tí mo ní kí Trump lọ yìí, ṣé kó lọ síbẹ̀? Ṣé kí Trump lọ síbẹ̀? Another one látún ti gbé wá fún yìí. Àwọn tí wọ́n ránṣẹ́ sí, kí lórúkọ ẹ̀ ní Donald, China president àti Russia president, àwọn méjèèjì yẹn dẹ̀ ti ń bọ̀ nsìn. Wọ́n ti wọ mọ́tò. God bless you. Ẹ̀yọ̀ kan ní mo wíire. Wọ́n ti wọ mọ́tò, wọ́n ti ń bọ̀. Bí America president kò fẹ́ gbèjà àwọn Christian now, àwọn Fúlàní náà ti wá ránṣẹ́ sí China president àti Russia. Wọ́n ní kó máa bọ̀. Wọ́n ní ilẹ̀ Nàìjíríà tẹ́jú, kó ní kálukú wá try agbára ẹ̀ ń bẹ̀. China, Russia àti America, wọ́n ní kó máa bọ̀. Wọ́n ní kó wá try agbára wọn lórí ẹ̀. Yẹ kí wọn tó bá mi tẹ thumb up yẹn ká tó continue. Ẹ bá wa tẹ thumb up lórí YouTube yẹn, ká ní sùúrù díẹ̀. Ẹ jẹ́ àní sùúrù díẹ̀. Wọ́n ń já ṣòyí wálẹ̀. Ẹ bá wa tẹ thumb up lórí YouTube, ká ní sùúrù díẹ̀. Ẹ̀yin tẹ́ ń flag Facebook mi, ẹ tẹ́ wà lórí Facebook, ẹ máa bọ̀ lórí YouTube. Ẹ máa bọ̀, please come on YouTube. I don't want to repeat this. Facebook yẹn, jẹ́ ká filẹ̀ fún wọn. Kó bá fẹ́ flag ẹ̀ kan flag ẹ̀. Orí yín burú. Ẹ ṣeun. Ìjọba abádíà kọ́ máa wà má ṣàkìlò ẹni ẹ má wà sí má ṣàkìlò. Ẹ jọ, à ń retí thumb up yín lórí YouTube ká tó continue. A lè má sọ̀rọ̀ dànù. Kò sí nǹkan tó jọ. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ ká fún àwọn tó wà lórí TikTok níṣẹ́, lórí Facebook níṣẹ́jú kan. A lè lọ sí live lórí TikTok o. Wọ́n ti flag TikTok page mi lánàá. Ẹ máa wà lórí show, ẹni máa bá respond tá a bá ṣe show. Wọ́n ti flag Facebook, TikTok mi lánàá. Àwọn ọmọ wèrè, àwọn ọmọ kàó gan ni, àwọn eléré ibú ọmọ. Wọ́n ti flag Facebook, TikTok mi, àwọn flag Facebook náà. A parí show tó fi tán. Ok, àwọn èèyàn ti wá sórí YouTube. Ẹ máa bọ̀ lórí YouTube, ẹ fi Facebook lẹ̀. Ẹ bá wà ṣe thumb up now. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, mo kí yín. Wọ́n máa wá sí Gàndò, oníkálukú ṣà ń darúkọ, oníkálukú ń darúkọ àdúgbò ẹ̀ ni. Now let's go.
Èèyàn mi, ẹ máa ṣàánú ayé mi o. Ẹ wá gbọ́ nǹkan tí àlùgùsí àbáràgùsí ọmọ Fúlàní sọ. Ó láwọn náà lè kọ́nà Ṣáínà kí wọ́n ṣàánú àwọn pọ́ńpà ẹjọ́. Ẹ bá mi bí léèrè, ṣé gbàgbé pé ìlú ẹlẹ́bọ ní Ṣáínà ni?
Donald Trump ló ń fẹ́ attack Nàìjíríà báyìí wípé wọ́n pa àwọn Christian. Ó dà, ẹ̀ka àwọn mùsùlùmí náà, ká pé Putin, wọ́n pa àwọn mùsùlùmí náà. Ẹ já pé president Russia, Putin, dákun wá gbà wálẹ̀, wọ́n pa wá. President France, wọ́n pa wá, dákun wá gbà wálẹ̀. President China, wọ́n pa wá, wá gbà wálẹ̀. Tí Donald Trump bá lóun fẹ́ gbẹ̀yìn Christian lẹ̀, ẹ má gbàgbé pé àwa náà pe president Russia, àwa mùsùlùmí náà pe president Russia, yóò wá gbà wá náà lẹ̀. Ló bá dogun láàrin Amẹ́ríkà àti Russia àti China.
Èèyàn mi, ẹ máa ṣàánú ayé.
Ó ti padà di woro sí woro now. Wọ́n ní because America fẹ́ gba Christian lẹ̀ lọ́wọ́ àwọn tó ń pa wọ́n, wọ́n láwọn náà máa pèsè Russia, Putin, because wọ́n bí pé Putin Christian, Muslim ní Putin, àbí? Àwọn wèrè, àwọn wèrè rèé o. So wọ́n believe pé Muslim ní Putin, wọ́n rántí pé ẹlẹ́bọ ní Putin. Àwọn people yóò mọ̀ wípé ẹlẹ́bọ ní China president Xi Jinping, àbí kí lorúkọ ẹ̀? Wọ́n rántí pé confam ẹlẹ́bọ. Wọ́n rántí pé ẹlẹ́bọ ní Putin, France president. Wọ́n rántí pé ẹlẹ́bọ ni wọ́n ń bẹ̀. Putin ti ń bọ̀. Putin bí ṣe wà, bá ṣe wà yìí nísìnyí, mo ẹ̀ṣẹ̀ bá Putin sọ̀rọ̀ tán lórí fóònù ni. Gbogbo tó yẹ kó ṣe nílùú ẹ̀, gbogbo ọ̀nà tó yẹ kó tún ṣe nílùú ẹ̀, gbogbo tó yẹ kó ṣe ní dáadáa nílùú ẹ̀, Putin ti filẹ̀, ó ti ń bọ̀ Nàìjíríà. Ó fẹ́ wá bá Trump jà. Ó fẹ́ wá bá Putin ti ń bọ̀. Ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, Putin ti ń bọ̀. Kódà bí ṣẹ̀ṣẹ̀ bá ẹ̀hún president China gan sọ̀rọ̀ tán ni, ó ní Yorùbá, mo ní president China wàhálà ṣinganshin, ó ní Yorùbá wúyí, òun ti wọ plane báyìí báyìí báyìí, ó lóun ń bọ̀ Nàìjíríà o, òun bọ̀ wá gbà àwọn mùsùlùmí kalẹ̀. President France gan, Emmanuel Macron, mo ti pè, mo tiẹ̀ ti pè òun, mo ti pè, mo ní gbogbo wàhálà tó ń fà nílùú ẹ̀, mo ní kó fi sílẹ̀, mo ní kó máa bọ̀ Nàìjíríà, mo ní kó máa bọ̀ Nàìjíríà nísìnyí. Àwọn olóhùn ó ní bó ṣe wà yìí sí kó nǹkan sáré wọ pátá ni, kò fẹ́ wá sí Nàìjíríà láì wọ pátá. Ó lóun fẹ́ sáré wọ pátá, tó bá ti wọ pátá tó òun ń bọ̀ Nàìjíríà. Ẹ jẹ́ ká fáwọn èèyàn láyè kan pè wọlé ká tó play fídíò tó kù. Mo ohun mi ká ṣe yẹ̀yẹ́ lè ní ni ká tó play fídíò tó kù. Ẹ ká fún àwọn èèyàn láyè kí wọ́n bá wa pè wọlé. Ó ti di wèrè báyìí o, ọ̀rọ̀ ti padà bẹ́yìn yọ o. Putin àti American president, ah ah, ṣé àwọn people ṣé wọ́n ní ẹ̀ka tún gbọ́, ẹ̀ka tún gbọ́.
Ayé mi o, ẹ wá gbọ́ nǹkan tí àlùgùsí àbáràgùsí ọmọ Fúlàní sọ. Ó láwọn náà lè kọ́nà Ṣáínà, Ṣáínà káwọn ṣàánú àwọn pọ́ńpà ẹjọ́. Ẹ bá mi bí léèrè, ṣé gbàgbé pé ìlú ẹlẹ́bọ ní Ṣáínà ni?
Donald Trump ló ń fẹ́ attack Nàìjíríà báyìí wípé wọ́n pa àwọn Christian. Ó dà, ẹ̀ka àwọn mùsùlùmí náà, ká pé Putin, wọ́n pa àwọn mùsùlùmí náà. Ẹ já pé president Russia, Putin, dákun wá gbà wálẹ̀, wọ́n pa wá. President France, wọ́n pa wá, dákun wá gbà wálẹ̀. President China, wọ́n pa wá, wá gbà wálẹ̀. Tí Donald Trump bá lóun fẹ́ gbẹ̀yìn Christian lẹ̀.
Ẹlẹ́bọ ní Ṣáínà ni.
Tí Donald Trump lóun fẹ́ attack Nàìjíríà báyìí wípé wọ́n pa àwọn Christian, ó dà, ẹ̀ka àwọn mùsùlùmí náà, ká pé Putin, wọ́n pa àwọn mùsùlùmí náà. Ẹ já pé president Russia, Putin, dákun wá gbà wálẹ̀, wọ́n pa wá. President France, wọ́n pa wá, dákun wá gbà wálẹ̀. President China, wọ́n pa wá, wá gbà wálẹ̀. Tí Donald Trump bá lóun fẹ́ gbẹ̀yìn Christian lẹ̀, ẹ má gbàgbé pé àwa náà pe president Russia, àwa mùsùlùmí náà pe president Russia, yóò wá gbà wá náà lẹ̀. Ló bá dogun láàrin Amẹ́ríkà àti Russia àti China.
Ó tún dárúkọ ogun. Ó ní ló bá dogun láàrin Amẹ́ríkà àti China àti Russia. Ẹ dákun, ta ló máa ṣíwájú wọn? Because we need to know ta ló lórí wọn tó máa ṣíwájú, tó máa welcome Putin àti president China tí wọ́n bá dé. Ògógóró wàhálà yìí, ògógóró na bastard. Ṣé ẹ ṣú ọ̀pọ̀ ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹ ṣú ọ̀pọ̀ wà òkè? France versus Russia versus China versus Nigeria. Ìgbà táwọn èèyàn sọ wípé ọ̀rọ̀ ẹ̀sìn ló ń fa insecurity Nàìjíríà, ṣe bẹ́ẹ̀ rò pé rọ́ ni? Now lórí ọ̀rọ̀ Putin, lórí ọ̀rọ̀ insecurity Nàìjíríà, ìgbà tí wọ́n ti ń pa àwọn èèyàn, Ẹlẹ́gùsí àbí kí náà porúkọ eléyìí tí wọ́n ti ń pa àwọn èèyàn Nàìjíríà. Ẹlẹ́gùsí kò ṣe fídíò ẹyọ kan, bóyá Ẹlẹ́gùsí nàbí alátarodo, kò ṣe fídíò ẹyọ kan báyìí wípé wọ́n ń pa àwọn èèyàn. Kó wá ní fídíò tóun ń ṣe yìí o, president Russia o, wá gba àwọn kalẹ̀ o, wọ́n ń pààyàn Nàìjíríà. Ṣùgbọ́n gbà tí Trump sọ wípé òun ń bọ̀ wá fún Nàìjíríà Islamic terrorists, ó wá di wàhálà. Tó mo fẹ́ ṣọ̀kan tí Trump sọ ní o. You see, wọ́n take wa for granted because wọ́n ti rí many Nigerians bí òpònú. Àwọn Fúlàní ò bá yín ṣeré. They know what they are doing. They are not for you. The Fulanis are not for you. If you think ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀bùsìláàmù, they are defending their people. Ọ̀dọ́ ti mú Sunday Igboho, èèyàn mélòó ló bọ̀tà tó defend Sunday Igboho? Ṣùgbọ́n wọ́n ní wọ́n fẹ́ wá pa àwọn òní. Mo fẹ́ ṣòkìní yẹn. Ẹ̀ka nǹkan tí Trump sọ lórí BBC: Trump tell military to prepare for action against Islamist militants in Nigeria. Ìwọ tí wọ́n bá ń parọ́ fún, tí wọ́n bá ń tàn ẹ́, tí wọ́n ń sọ fún ẹ wípé Trump ló fẹ́ wá invade Nigeria, nǹkan tí Trump sọ lórí BBC lẹ tí ń wò yìí. Nǹkan tí Trump sọ leléyìí: Trump tells military, that's American military, to prepare for action against Islamist militants in Nigeria. Ohun tí Trump tó pè fún nìyẹn. Now they are deceiving you guys wípé Trump fẹ́ wá invade Nigeria. Ẹ ti rí irọ́ burúkú, propaganda, ó bà ayé wọn jẹ́. Ẹ bá wa gbóhùn sókè. Hello.
Hello.
Yes, sir.
Ẹ kú ṣe wọn.
Àjọ ń ṣe ni o.
Ṣé rí ẹni tó fún àwọn eléyìí lọ́rọ̀ sọ ni ẹni tí Tinubu ṣe yàn láìpẹ́ yìí fún ọ̀gá àwọn military. Èmi ti rò pé Tinubu ti rọ́nà àbáyọ ní mo pé ó ṣe bẹ̀rẹ̀ sí ń kọsẹ̀ ni. Ó jáde, òun àti Ribadu àtàwọn ẹgbẹ́ wọn ní kò sí nǹkan tó ń jẹ́ Christian persecution ní Nàìjíríà. Àánú ṣe mí, omi dẹ̀ jáde lójú. Tó bá tiẹ̀ máa tó bá máa defend nǹkan tí Trump sọ, Trump tó ti ní record for over 2 years, kì í ṣe pé ó kàn jí jí lọ́jọ́ kan tó ní ẹ wá ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, òun ni Trump mọ̀. Ó fẹ́ sọ nǹkan tí Tinubu jẹ lálẹ́ àná, ó mọ̀, á dẹ̀ sọ fún un. Láwọn tó jẹ́ pé wọ́n monitor wa at all cost. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Àwa pẹ̀lú yà ń gbọ́ yín, sir.
Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn òpó telecommunication yẹn, Amẹ́ríkà ti fẹ́ rà tán? Tó bá fẹ́ shut down Nàìjíríà, ẹnu kán má jẹ́ kí kíní yẹn ṣiṣẹ́ mọ́ ni. Ṣé mọ̀ àwọn òpó tó máa ń rì kiri tán fún communication yẹn?
Ó yé mi, sir.
Kì í ṣe satellite mò ń sọ ń sìn o. Ẹ mọ̀ pé a wà ní kò sí nǹkan tó fẹ́ fi mú wa tí wọ́n mọ̀. Ṣé wọ́n rò pé tí Trump bá kó àwọn èèyàn wá sí Nàìjíríà, wọ́n máa béèrè pé ibo ni àwọn terrorist wà ni? Wọ́n mọ ibi tí wọ́n wà, wọ́n mọ ibi tí wọ́n ti lè lọ bá wọn, bójú òru ni, bójú ọ̀sán ni, anytime. Kì í ṣe pé wọ́n ṣe máa béèrè lọ́wọ́ Nàìjíríà Army pé ibo ni wọ́n wà. Wọ́n mọ ibi tí wọ́n wà bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Even I have the video.
Báwo ló ní satellite?
I have the video tí Amẹ́ríkà fi sọ káwọn ọmọ ibi tán wà.
So ẹ ò gbà tó ń kọlu gbogbo àwọn kinní àti kinní Libya àti Saddam Hussein, 2 minutes lásán ni wọ́n fún Saddam Hussein pé ibi tí wọ́n fẹ́ gbà ń sìn kó gbà tí yẹn ṣe ń yọ̀ torí pé ó nílé sí abẹ́ ilẹ̀, ibẹ̀ náà ni wọ́n run mọ́. Trump ò wá láti run Nàìjíríà. Ó ní àwọn terrorist. Ọ̀rọ̀ terrorism, ó dẹ̀ ti kó gbogbo problem àgbáyé ní Europe ti lé wọn tìfètìfè. Nǹkan tí Germany fojú wọn rí lọ́rọ̀ Sharia kì í ṣe díẹ̀. The biggest mosque wọn ní Germany wó down, the biggest. America ti ń sinmi lórí ọ̀rọ̀ kí n bẹ lẹ́nu ọjọ́ 3 ní America sọ pé kò tiẹ̀ sí nǹkan tó ń jẹ́ Sharia mọ́ ní US. UK náà ti denounce wọn. So kò sí ọ̀nà tí Nàìjíríà gbà láti defend ara wọn.
Máa ṣàánú ayé mi o, ẹ wá gbọ́.
À ń gbọ́ sir.
Ẹni tó ṣe jáde tó ní kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n attack àwọn Christians ní Nàìjíríà, òun gan ló túbọ̀ fẹ́ kó wàhálà bá wàhálà.
Ṣẹ́rí China tó ń gbójúlé yẹn, àwọn tí China pa, àwọn Christian tí China pa àbí tó wà nínú ìgbèkùn, ó ju èyí tó ń pa ní Nàìjíríà.
Bàbá mi.
Ní China tó ń gbójúlé. So Kì í ṣe pé bẹ́ẹ̀ ọ̀rọ̀ máa mọ̀ ń gbọ́ yín.
Bàbá mi. Ṣe mọ̀ wípé Nàìjíríà fúnra wọn, wọ́n lọ bá Amẹ́ríkà, wọ́n lọ sọ fún wọn Nuhu Ribadu tẹ sọ̀rọ̀ yẹn, tẹ sọ̀rọ̀ lé lórí. Ṣe mọ̀ pé mo ní fídíò ibi tó ti lọ bá Amẹ́ríkà fúnra rẹ̀ pé wọ́n ń pa àwọn Christian? Ó shock yín, ó shock yín. Ẹ máa sọ̀rọ̀ yẹn, bá wa tẹ thumb up lórí show. Tẹ bá fẹ́ kí show yìí kó ẹ bá wa káwọn èèyàn wọlé, ẹ bá fẹ́ kí show yìí ká máa play àwọn evidence fún yín, ó wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀. Nuhu Ribadu tó sọ tó tẹ̀jẹ̀ wá ń sọ̀rọ̀ lẹ́nu.
Ṣé pé ẹni Ribadu wà lára àwọn tó fẹjọ́
Bàbá mi, ẹ máa Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
tó fẹjọ́ àwọn terrorist.
Tó bá dójú ẹ̀, máa play ẹ̀ jáde tó bá dójú ẹ̀.
Okay, now àwọn kan ń sọ pé tí Trump bá gbógun, àwọn náà máa pe àwọn kan. Ṣé wọ́n rò pé ẹnu lásán náà fi ń pe àwọn èèyàn pé ẹ wá gbà wá?
Wọ́n máa dáwó owó tó máa fi gbìyànjú lọ sókè kúra.
No, wọ́n mọ̀ pé negotiation, Trump dìde láàyè ara ẹ̀ ni pé no, ọ̀rọ̀ yìí ti tó gẹ́.
Bàbá.
Trump kò bá anybody ṣètò pé a fẹ́ gbà nǹkan. Kí ni Trump fẹ́ gbà? Kí ló ń gbà Trump kì í gbà lọ́wọ́? Ta ló ń check epo tó ń kúrò Nàìjíríà through Chevron lọ sí US?
Ọ̀rọ̀
Ta ló ń check ẹ̀? Ṣe bóyá bára ẹ̀ tó bá pè náà ni ó tiẹ̀ wá kó máa fi bá àwọn ọmọ wa tó wà ní US.
Àwa táwa US, kó máa fi bọ́ wa.
Ká mọ̀ pé èrè ta, yes, ká mọ̀ pé èrè ta rí jẹ nìyẹn.
Ó dà, ẹ ṣe.
Ẹni tí wọ́n wá kó máa fi dáàbò bo àwọn ọmọ wa tó wà lọ́dọ̀ ẹ̀, kébi má pa wọ́n, wọ́n rí lé gbé, wọ́n ríṣẹ́ ṣe.
Ẹ ṣeun sà.
Tó bá jẹ́ ibi tí wọ́n ń bọ̀rọ̀ lọ nìyẹn.
Ẹ ṣeun.
Trump kò gbájú lẹ́ni tí pé ó fẹ́ wá gbalẹ̀, ó wá ṣe kíní, gbogbo yẹn ti kọjá.
Bàbá wa, bàbá bàbá wa, ẹ bá wa gbójú ayọ̀ sókè.
Trump là ń sọ àsọ̀rọ̀
Ẹ̀yin èèyàn mi, talẹ̀ ń wo, ẹ ń wo fídíò, ẹ ń wo ẹ̀hún ṣó báyé ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn wa, talẹ̀ ń wò yìí?
Bẹ́ẹ̀ ni.
Talẹ̀ ń wò yìí? Ẹ mọ̀ pé Amẹ́ríkà ń keep, wọ́n ń keep gbogbo nǹkan. Íńtánẹ́ẹ̀tì ò gbàgbé. Ribadu tó ń sọ̀rọ̀ nísìn, òkọ́lẹ̀ ń wò yìí l'Amẹ́ríkà yìí. Ẹ bá yẹ kí n fún ní volume, ẹgbẹ́ sòyí tírábàyè ká fún ní volume, kẹ́ lè mọ̀ pé irọ́ ni gbogbo wọn, irọ́.
Mo
Ẹ ṣeun sàkátúgbẹ́ kọ́ lẹ́nu.
Pátápátá.
Irọ́ ni wọ́n, irọ́.
Rí Ribadu, àṣírí ọ̀ tí ì tú ni o, torí pé wọn ò tí ì dárúkọ ẹ̀. Investigation ṣì ń lọ lábẹ́, àbí tí wọ́n bá dárí jì, àbí tí wọ́n bá forí bò ó, àṣírí ẹ̀ sì máa tú lórí ọ̀rọ̀ àwọn Presidential candidate kìíní kan, gbogbo àṣírí ń bọ̀, àṣírí ń bọ̀ tá àti ìgbọ́ tó máa tú.
Gbogbo pápátá àṣẹ àwọn agbésùnmọ̀mí.
Ẹ máa bètò lọ.
Àṣẹ, à ń bàbọ̀. Ọmọ Yorùbá, ẹ yẹ ká jí lójú oorun. These people will always support their people no matter wọn bá pa everybody tán. Irú Ẹlẹ́gùṣí àbí Ribadu tó ń sọ̀rọ̀ nísìnyí òré o. Nígbà tí wọ́n lọ bá wọn l'Amẹ́ríkà wípé Amẹ́ríkà, ẹ̀ máa bọ̀, wọ́n lọ bẹ̀bẹ̀ ní Amẹ́ríkà, fídíò ní wípé Amẹ́ríkà, ẹ̀ máa bọ̀, ẹ wá help àwọn ní Nàìjíríà, wọ́n ń pa Christians. Àwọn tó wọ́n á change ohùn nísìnyí pé kò rí bẹ́ẹ̀. Ẹ bá gbóhùn sókè, ẹ ṣeun.
Hello.
Ẹ ló, à ń gbọ́ yín o. Ǹdẹ̀ kó lè kí n gbé kọ́ọ̀lù yìí, má worry.
Ṣé Wọ́n ti brainwash wa ní Nàìjíríà yẹn with religion. Muslim ni mi, Sulaimon lórúkọ mi. Wọ́n ti brainwash wa pẹ̀lú religion ní Nàìjíríà yẹn. Ṣẹ́rí, mo serve fún US Army. Tí bá kàn wo gbogbo àwọn àfáà yẹn tí wọ́n bá ń sọ̀rọ̀ yìí pé about army, pé ẹ army máa lọ kó, ó máa lọ kó, ó máa lọ jí nǹkan kó, mo kàn máa wò wọ́n ni. Mo serve fún US Army. This is not how tí army ṣe work. Mo ti lọ sí Iraq rí, mo ti lọ sí Afghanistan as a combat infantry. Mo wà ní tẹ́bà mọ́ mi ní infantry, mo wà ní front line, ní front line, war front line ní àjí. Mo wà ní Afghanistan, ní Iraq. It's not like army ó lọ bá gbogbo ìlú jà. A máa support àwọn army lọ bá àwọn terrorist jà ni. But wọ́n ti brainwash àwọn nǹkan tí wọ́n kàn sọ, wọ́n ti brainwash most of àwọn, wọ́n ti àwọn Àwọn Islamic cleric, wọ́n ti brainwash most of àwọn èèyàn wa gan ní Nàìjíríà. This is not how US Army roll. US Army ń bọ̀ wá sí Nàìjíríà wá help Nigerian Army láti bá terrorist jà ni. Kò ṣe pé like wọ́n lọ sí, kò ṣe pé wọ́n fẹ́ wá bá èrò Nàìjíríà jà. Ṣèbí the same US Army yìí ṣà wá sí Nàìjíríà ní 2014 when àwọn the same APC yìí náà tó ń complain pé wọ́n ń pa àwọn èèyàn. Ṣèbí the same ṣọ́ kó wọn, ṣé wọ́n jí wọn ní Ọ̀yọ́, jí wọn ní nǹkan ni? Wọ́n ò jí wọn lẹ́nìtì, wọ́n ò jẹ́ anything. US Army, tí US Army bá ṣe nǹkan, even though tá a bá lọ sí Afghanistan, tá a bá lọ sí wọ́n gbà mí, à ń jáde, because the only time tá a bá ń jáde pé a kò máa lọ patrol, a dẹ̀ máa wá. Ó lè rí US Army níta tó kọ̀ dá rìn níta, outside the base or something like that. Ó lè rí wọn ta bẹ́ẹ̀. That's not how US Army roll. But wọ́n ti brainwash àwọn èèyàn, wọ́n ti brainwash àwọn èèyàn. Àwọn èèyàn ti wọ́n ti fi àwọn most of àwọn Islamic cleric wa, wọ́n á ní US Army ló tún tọ́wọ́, US Army ló sponsor Boko Haram, US Army ló sponsor Taliban. Tọ́wọ́ show proof níbi tí US Army ti sponsor, US ti sponsor Taliban àti Boko Haram. Tọ́wọ́ show proof. Báwo ni mo ṣe máa sponsor èèyàn tí dẹ̀ tún máa ṣe bẹ́ẹ̀ nìyẹn jà? Kí lẹ́ni yẹn fẹ́? Kí ni ẹni yẹn fẹ́ rí? Kí ni mo fẹ́? Kí lẹ́ni yẹn fẹ́ rí gbà ń bẹ̀? Wọ́n ti brainwash wa.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Ọ̀dà Afghanistan rù, wọ́n ṣe kínní Afghanistan because wọ́n rí pé like ẹmọye tí US Army ná sí Afghanistan, tí US military tí US ná sí Afghanistan.
Ẹ ṣe bàbá wa, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu.
Equipment wa gan, a tún fáwọn Afghanistan Army ní pé tó fi bá Taliban jà. Ṣèbí the same thing la the same Taliban yìí náà, ṣèbí wọ́n pa àwọn Afghanistan ni. The same thing kan tó ṣẹlẹ̀ ní Afghanistan náà ló ṣẹlẹ̀ ní Nàìjíríà táwọn Boko Haram ṣe ń pa àwọn èèyàn. Àwọn èèyàn kan sọ sọkúsọ náà kàn, wọ́n ti brainwash wa with religion. Ẹ máa wọ́wọ́ ọmọ kékeré tó sọ̀rọ̀, àwọn ọmọ tó ní life tó jẹ́ pé kéwú nìkan lọ mọ̀, wọn ò lọ school, wọn ò lọ anything, kéwú lọ mọ̀, kéwú nìkan ni, kéwú ti yí wọn lórí. Àwa náà ka kéwú, mo ka kéwú gan. Àwọn àfọlágbàdì yẹn, wọn ò lè kọ́ ọ̀rọ̀ bí wọn rí tá bá ka kéwú níwájú wọn. Wọ́n ti brainwash everybody. Everybody kàn sọ sọkúsọ ni. No wonder tí most of àwọn, no wonder tí Nigerian government go ṣe kí ẹ pẹ̀lú wa. A máa yẹ sọ Tinubu ló kápá yín, very soon ẹ tó máa sanwó tax, orí yín á tó pé. Tinubu bàbá yẹn, mo love bàbá yẹn. Tó bá di January sí ẹ tó bẹ̀rẹ̀ lébi pa yín. Very foolish people. Àwọn àgbà wèrè pẹ̀lú religion, wọ́n máa sọ, àwọn máa sọ̀sọkúsọ, wọ́n máa sọ̀sọkúsọ, wọ́n ń pa àwọn èèyàn Nàìjíríà. Ẹ ráfà kan tó ẹ ráfà ẹni tó bá sọ̀rọ̀ báyìí, ẹ mọ́mì mi Yorùbá wòye, ẹ lọ wo nǹkan tẹ bá sọ̀rọ̀. Ẹni tó bá sọ̀rọ̀ báyìí, ọmọ ojú ẹlẹ́bọ ló fi ń wò. Tẹ bá sọ̀rọ̀ nípa insecurity báyìí, ẹlẹ́bọ ni. Tẹ bá sọ̀rọ̀ nípa ẹ lè ráfà kankan tó sọ̀rọ̀ nípa insecurity tó sọ̀rọ̀, even though ilẹ̀ tó Kwara tó tẹ̀ tí wọ́n sọ lọ́dún ní ẹ kinní kan pẹ̀lú gbogbo tẹ́lẹ̀, àwọn ẹlẹ́bọ lọ́rọ̀ ìbọn pa ń bẹ̀. Ọlọ́run ló máa gbà wá lọ́wọ́, Ọlọ́run ló máa gbà wá, ló máa gbà wá pẹ́, ló máa gbà wá lọ́wọ́ àwọn people yìí. They are brainwash everybody with religion. Àwọn olórí burúkú àfà, they will just come out outside, wọ́n máa sọ̀sọ́kùsọ àwọn olóṣì, because wọ́n fi gbogbo nǹkan yẹn náà wọ́n fi jẹun ni. Àwọn alápá máa ṣiṣẹ́. Ṣé tó bá wà lamẹ́ríkà, wọn ò ní ṣiṣẹ́ ni? Àwọn àfáà bíbí wọ́n ṣiṣẹ́, wọ́n lọ, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣe everything, wọ́n ṣiṣẹ́.
Ẹ̀yin náà níṣẹ́ tẹ̀ ṣe, ẹ kàn máa kọ́ àwọn ọmọ kéékèèké jọ, ẹ máa ní nǹkan wọn kéwù, ẹ gba 50-50, ẹ gbowó lọ́wọ́ àwọn ọmọ àwọn ìyá láyà, àwọn ìyá wọn, ẹ tún máa bá wọn sùn, ẹ máa bá àwọn ọmọ kéékèèké sùn, ẹ máa ní nǹkan wọn kéwù. Arabu ni, Arabu múfù ni, ìlú tẹ múfù ni, wọn ò sí World Cup ń bẹ̀. Ẹ ní láìfù rárá Nàìjíríà. Ẹ tún at the end of the time, ẹ tún máa bá àwọn èèyàn tó wà láàrin Amẹ́ríkà, tó wà nílùú òyìnbó ni nítorí ẹ fíṣẹ̀ bí ìlà, ẹ fẹ́ kọ́ mọ́ṣáláṣí, fíṣẹ̀ bí ìlà, ẹ fẹ́ ṣe nǹkan báyìí, ẹ fẹ́ kọ́ mọ́ṣáláṣí. Nigeria, I'm just tired of that country. Like with religion ẹ gan fẹ́ sú mi, ó fẹ́ sú everybody gan. Àwa gan kírun, irú kíní wà lórí mi, kíní black wà lórí mi, à ń kírun dáadáa.
So ẹ ṣe bàbá wa, oníkà fi yín lẹ̀ka sọ̀rọ̀ àti fi yín lẹ̀ ti sọ. Ẹ ṣe, mo mọ̀ pé ó ti sú yín, ó ti sú bàbá wa yìí. Now listen to this.
Stop this is the cause of all the other problems. It must be given priority. And let's stop these terrorists. Let's stop these bandits. Let's stop these extremists. Let's stop them. The world can do it. Let us be given back our freedom. We want to live like the rest of the world. They have robbed us of our freedom of doing basic things.
Ẹ bá mi share fídíò yìí fún Ẹlẹ́gùsí, àbí kí ló porúkọ ẹ̀, bóyá Alágùsí àbí Ẹlẹ́gùsí, wípé Nuhu Ribadu fúnra rẹ̀ lélẹ́yìí o, ó ti lọ sọ fún àwọn Amẹ́ríkà bóyá 2 years ago lélẹ́yìí, ó dà pé 2 years ago ni ó lọ sọ fún àwọn Amẹ́ríkà nígbà yẹn wípé àwọn extremists, Islamic extremists wà Nàìjíríà. Tẹ bá wa share fídíò, kó bá wa pọn Ẹlẹ́gùsí, àbálàgùsí àbí whatever gùsì, kó lè mọ̀ wípé àwọn bàbá wọn tó ń sọ̀rọ̀ lénìí, wọ́n ti gbàgbé pé àwọn fún ara wọn làwọn lọ pe Amẹ́ríkà pé come and help us, let us stop these extremists in Nigeria. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ lọ bẹ̀rẹ̀ ètò, ẹ ti bẹ̀rẹ̀.
Mo wà lórí ètò, wọ́n ti flag wa lórí TikTok lánàá, so a lè sí lórí TikTok, lórí YouTube wa.
Mo lọ sórí TikTok lọ máa wò yín ni. Mo rí yín, mo wá padà sórí YouTube, mo ṣẹ̀ wá rí pé ẹ ti bẹ̀rẹ̀.
Ah, síbẹ̀. Tá bá ń ṣe show, máa ní tẹ bá ti wà lórí show, ẹ bá wa kọ comment. Comment yẹn ò ní jẹ́ kán rí wa flag. Tẹ bá wà lórí Facebook, YouTube, ẹ bá wa tẹ thumb up, àwọn èèyàn máa wà wò wá. Àná Ọlọ́run ló mọ́kànlá wọ́n report wọn ní mò ń ṣó òhòhò èèyàn.
Àwọn olórí burúkú yẹn náà ni.
Àwọn náà ní ìbínú ẹ̀, mo sọ pé màá wá ṣe show oṣù kan live.
Èmi ò mọ
Ẹ fẹ́ kú.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ wá flag YouTube.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí lọ́wọ́ tá a wà yìí sí yìí, lọ́wọ́ tá a wà yìí sí yìí, lọ́wọ́ tá a wà yìí.
Tí àlùkù ṣí àbára.
À ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín.
Lọ́wọ́ tá a wà yìí sí yìí, lọ́wọ́ tá a wà yìí sí yìí, àfi èèyàn tó jẹ́ wípé ẹran èèyàn ló ń jẹ tàbí ẹ̀jẹ̀ èèyàn ló ń mu ló fi ń ṣe omi nìkan ló máa sọ wípé ọ̀rọ̀ tí Trump sọ.
Bàbá wa, ẹ bá wa sọ̀rọ̀ kíákíá o, ẹ bá wa sọ̀rọ̀ kíákíá, èrò pọ̀ lórí call.
Ipe kò lè, ipe kò ń ṣe nǹkan tó yẹ kó ṣe nìyẹn. Ìyá mi, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lẹ́ni yìí, wọ́n tún ti pa èèyàn, wọ́n ti àwọn bandits tún ti attack ibì kan ní Benue bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, kódà wọ́n attack convoy ẹ̀hún politician kan tó pé wọ́n pa army kan, àwọn èèyàn ṣèṣe gan kó wọn lọ sí station àti hospital.
Ẹ dẹ̀ máa gbọ́ Wọ́n attack, wọ́n ti pa àwọn èèyàn lẹ́ni again, Christians ló tún pa again. Ẹ ṣe jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ wọ́n tẹ̀yẹ ká gbọ́dọ̀ ká fọ̀rọ̀ Christian nílẹ̀ pé wọ́n ń pa Christian. Ẹ jọ, ṣé ó tiẹ̀ wá jẹ́ pé Muslim gan ni wọ́n pa ẹ́, àbí kó jẹ́ pé tí ò tiẹ̀ ń ṣe non-Christian, non-Muslim? Ẹ jọ, ṣé ẹ̀mí yẹn ṣó dàbí ẹ̀mí adìyẹ ni àbẹ́mi ẹ̀mí màálù tí wọ́n wá ń pa àwọn èèyàn? Ẹ má jẹ́ ká lọ́kọ́ tiẹ̀ ń pa Christian, wọ́n ń pa àwọn èèyàn Nàìjíríà. Wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ islamize Nàìjíríà. Wọ́n tẹ̀ ń sọ pé wọ́n fẹ́ wá help wa. Ṣé ẹ gbọ́ English ni?
No, àwọn náà ti pe China náà, àwọn náà ti pe China.
Trump sọ pé ó fẹ́ wá sí Nàìjíríà, wọ́n bá wa gbé àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ń pa àwọn èèyàn. Ẹ̀yin mùsùlùmí dìde, ẹni Trump fẹ́ wá, wọ́n fẹ́ wá jalè wa ní. Resources wo lẹ ní Nàìjíríà? Resources wèrè wo ló wà Nàìjíríà? Resources wo lẹ ní? Ẹni resources, ayé yín dàrú, orí yamayama, ayé yín òun yàn. Ẹ̀yin lẹ Nàìjíríà ló worst jù lágbàáyé yìí. Ẹni resources. Gumi jáde, ó ń sọ pé resources. Ẹ jẹ́ kí èmi sọ fún yín, èmi àṣẹ Yorùbá, bí nǹkan tó ṣe ń lọ lẹ́yìn Nàìjíríà, mo prefer kámẹ́ríkà ti ẹ̀ wá wá kọ́ wá sọ wípé wọ́n wá fún wa ní security, ṣùgbọ́n wọ́n ń kó resources wa, ọkọ̀ wa balẹ̀, a lè rìn fáńdá, a lè wọlé nígbà tó bá wọn, a lè jáde, a lè ṣe nǹkan tó ń wá, a lè kọjá sí Kwara, sí Ìlọrin, tí ò sí nǹkan tó máa ṣe wá. Kí ló kọ́ mi pẹ̀lú resources? Kí resources tó dé, ṣé kò sí nǹkan tá à ń jẹ ni?
Ẹni tó bá lẹ́mìí gígùn kan ló máa lo resources.
Exactly. Ẹ rántí ni Adésínà sọ fún yín nígbà Buhari pé is either your land or your life, tó o bá fi lẹ́lẹ̀ wá bá rẹ ní 6 feet.
Fẹ́mi Adésínà ló sọ bẹ́ẹ̀ o.
Ló sọ bẹ́ẹ̀ because nǹkan tó ti rí ni pé nǹkan táwọn ẹbí fẹ́ ṣe nìyí. Gumi sọ fún àwọn èèyàn, àwọn ọmọ lọ́kàmọ̀sí pé ẹ má dìbò fáwọn tí ò bá ti ṣe ti tàwọn agbésùmọ̀mí, ẹ má dìbò fún wọn. Ó ní kó má dìbò fún wọn kó torí pé àwọn ló máa wá pa àwọn agbésùmọ̀mí.
Gbogbo yẹn wà lórí péèjì mi láàárọ̀, mo ti sọ ẹ̀.
Ṣé ńgbà tí Gumi sọ báyìí, ṣé kò yẹ kó rí yín ti pé ah, èèyàn burúkú ni bàbá yìí?
Ẹ ṣe bàbá wa, ẹ jẹ́ ká tún gbé call ẹlòmíì, ká máa ṣe ní 3 3 minutes.
Ẹ jẹ́ kí n support ẹ̀ ń jáde pé ẹ pé Russia, ẹ pé Russia, ẹ pé China. Èmi ọ̀pá Amẹ́ríkà ò ní gbọ́ ọgbà àwọn tẹ̀sán yẹn kàn ń dọ́ra yín nù.
Wọ́n ti pe Russia àti China.
Wọ́n hàn ní tẹ́rì sí Amẹ́ríkà dẹ̀ máa wọlé, máa fọ́ gbogbo yamayama. Yorùbá nation máa ṣẹlẹ̀, Yíbò máa lọ, Haúsá tó ń dà lúrú, wọ́n tún ń tàkíyà yín. Ẹ̀yin olórí burúkú Yorùbá Muslim, ẹ̀sìn òṣì, ẹ̀sìn òfò yẹn lẹ́sìn ń gbé sókè nítorí ẹ̀sìn wọ́n ń pa àwọn èèyàn. Ṣé kò dùn yín ni?
Ẹ ṣe bàbá wa, ẹ ṣe gan. Ọ̀rọ̀ tí bàbá wa yẹn sọ nípa Gúnmi, ẹ lọ sórí péèjì wa lórí Yorùbáwùyí láàárọ̀ yìí, 13 minute video ni mo ti jùlẹ̀. Kẹ́ lọ wo bí sister wa yìí, sàlámù àlékún sister wa.
There are no insecurity. It is too much.
Ẹ lọ wo ọ̀rọ̀ tó sọ, ẹ lọ wo ọ̀rọ̀ tó sọ, ẹ lọ wo ọ̀rọ̀ tí Gúnmi sọ, ẹ lọ wo ọ̀rọ̀ ẹ ní sùúrù sọ fún aṣẹ́jú kan. Ẹ lọ wo ọ̀rọ̀ tí sister wa yìí sọ, ẹ lọ wo ọ̀rọ̀ tí Gúnmi sọ, ẹ lọ wo ọ̀rọ̀ tí Ojìníkà Ojì Òpé of Arise TV, ẹ lọ wo ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹ mọ̀ wípé Nàìjíríà is not ready to fight bandits. Nàìjíríà ò tí ì ready. Bàbá wa yẹn, ọ̀rọ̀ tó ń sọ ó jẹ́ kí n mọ̀ wípé wọ́n ti dórí péjì Yorùbáwùyí láàárọ̀ yìí. Asọ́pá máa ń ju àwọn fídíò kéékèèké kan síbẹ̀. Ẹni tó bá ti débẹ̀, jẹ́ ká mọ̀. Ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ kú rọ̀lẹ́ yẹ kí n ṣe pápápá. Mo kọ́kọ́ fẹ́ bínú tẹ́lẹ̀ ni ẹlẹ́màá pè wá padà láti jẹta. Anyway, ká má lọ sí Ká má lọ sí area yẹn.
ẹ má ẹ má bínú. ẹ má bínú sà.
Ṣé ẹ rí nǹkan Tèmi n tó ń ṣẹlẹ̀ yìí kò níhùn, kò yẹ yín.
Èrò máa ń pọ̀ ni.
Àwọn people yìí tí wọ́n ti gba Nàìjíríà, àwọn ló ń control Nàìjíríà. So ká ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ẹ a fẹ́ save Nàìjíríà sí bí ẹni pa ń padà sẹ́yìn ni. Nǹkan tí èmi ìbá bá ṣe ń pariwo, bóyá tí bàbá Tinubu bá lè gbọ́ wa, tó bá lè gbọ́ wa, the only thing tó yẹ kó ṣe nísìnyí ni pé kó wá bó ṣe máa pẹ̀tù sáwọn tó ń bọ̀ pé a máa yanjú ẹ̀, kó dẹ̀ pín Nàìjíríà in the sense that kó ní kí indigenous people kó lọ protect ara wọn, kó support wọn. Gbogbo senate yẹn kí wọ́n dissolve ẹ̀, kó ní kálukú padà sílùú ẹ̀. So nígbà tí oníkálukú bá padà sílùú ẹ̀, tẹ́ ẹ bá flush àwọn people yìí out, kóun gangan kó ṣẹ̀ṣẹ̀ máa bọ̀. Àwa Yorùbá àmáìndì kó wá jẹ́ first president wa. Ìgbà yẹn là ń negotiate pẹ̀lú international world, because tẹ́ ẹ bá gbàgbé, wọ́n ní wọ́n ti sọ tẹ́lẹ̀ pé àwọn western world fẹ́ wá recolonize. Tẹ́ ẹ bá ti gbọ́ kínní tẹ́lẹ̀.
Mo ti gbọ́ tẹ́lẹ̀, mo ti gbọ́ tẹ́lẹ̀.
Ẹ̀hẹ́n, wọ́n fẹ́ wá recolonize. Then tá a bá sọ pé Trump máa bọ̀, Trump máa wá, ìyẹn kọ́ ni issue o, because kò guarantee pé Nàìjíríà gan lè já mọ́ US lọ́wọ́ tó bá di woro sí woro. Ẹni tí Nàìjíríà bá dẹ̀ já mọ́ lọ́wọ́, òun ni Ó ní mo ṣe ń sọ pé ká gbogbo
kíní ló máa tún jẹ́ master, máa recolonize wa.
So instead of that, tó bá ti pín sí pàkó internal issue ni a ti dílé pẹ̀lú ẹ̀ internally, kò tí yé yín. So Nàìjíríà ti dissolve, wọ́n á ṣe àwọn tó bá fẹ́ wá. Èmi mọ̀ pé Africa ò lè rule out ọwọ́ Western world. The only thing tèmi fẹ́ ni pé kó ká bá máa negotiate, kò ní jẹ́ pé wọ́n á kàn máa gbà yín ló jẹ́ mọ̀ gbígbà pé ẹrú ni àwa fẹ́ rú no, ẹ fẹ́ rà ní a fẹ́ tà ní. But tọ́rọ̀ ìbá lè di pé ó lè jà pé wọ́n pín Nàìjíríà based on it, aráàlú ló máa lọ di jìjà yìí láti gba ilẹ̀ wọn padà. Ẹ dẹ̀ má gbàgbé, ọmọ Ògùn lèmi, kò yé yín. Meanwhile, Ògùn tá à ń sọ yìí kò ṣe nígbà tí wọ́n máa papòdà, wọ́n wọlé ní o, wọ́n dẹ̀ fi ohùn sílẹ̀ pé tẹ́ ẹ bá ti pè wá, àwa máa jẹ yín. Ìgbà tó dẹ̀ yẹ ká lọ pògùn sí, gbogbo wa ti gba Jésù.
Àti gba Muhammadu.
A ti gba Jésù, a ti gba Muhammad. Meanwhile, ẹ̀yin náà wò sí wọ́n pa á ní wọ́n pa bẹ́ẹ̀ mi ṣe rò nìyẹn personally o, kẹjọ ẹ má bínú sí mi o. Wọ́n ní wọ́n pa Christian, wọ́n pa Christian. Kí ni Christian wò tí ò lè tètè dìde tó bá jẹ́ pé agbára wà ń bẹ̀? Ṣé tó bá jẹ́ ọmọ Ògún ni mí ni wọ́n pa mí, wọn ò lè pa mí dé level yẹn tí káàtì pé bàbá wa. So ẹ má jẹ́ kí n lọ síbẹ̀ nítorí pé gbogbo wa wọ́n ti mislead wa. Ní tí wọ́n àwọn èèyàn sọ pé kẹ́ni èèyàn kí àti wá ṣẹ́ni tílẹ̀ yẹn bá ti kúrò ní ọwọ́ wa, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá mọ́, because ẹ kàn lè máa sọ pé Yorùbá bo ni, níbo ni ilẹ̀ yín. So ìyẹn ni. So tá a bá lọ indigenous way láti fi resolve kínní ní Yorùbá ò kì í jàjà gbùgbùgbùgbù bá a ó máa yà wá lẹ́nu gan bí gbogbo ẹ̀ ṣe máa wà secured. But ká kọ́kọ́ flush wọn out ní abẹ́lé náà. So whoever tó bá fẹ́ wá láti international, a máa negotiate ní ká bá wọn deal. So bí èmi ṣe rò nìyẹn. Tí bàbá yìí bá ń gbọ́, tó bá ń gbọ́, bóyá á lè lo method yìí kó má tí ì jẹ́ pé nìkan
Ẹ ṣeun sà. Kí lẹ wá rí sí àwọn ẹlẹ́gùúsí tí wọ́n sọ wípé
Ṣé ọmọ Fúlàní sọ ó láwọn náà lè kọ́nà Ṣáínà.
Irú àwọn eléyìí sìn tí wọ́n máa pín àwọn tó máa pín àwọn mọ́lẹ̀ Yorùbá ni, torí Yorùbá ló ń sọ lẹ́nu.
Ní ṣèbí tá a bá fẹ́ lọ pé bàbá wa òní tó wáyé pé ìjà yẹn la fi flourish àwọn people yìí, ní tó máa bá lọ́nu wọn náà máa wà ọ̀kan wọn sá kúrò. So nígbà tó bá jẹ́ pé àwọn bàbá wa ló jà gbalẹ̀ fún wa, mo rò pé ìyẹn á change mentality wa in the sense that ká máa lọ sunkún bàbá bó ń bàbá.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, ìtẹ́ bá support nǹkan tí bàbá wa yìí sọ, tó ń bá wí rẹ, bá wa kọ sí comment section. Tẹ́ bá wá ní tẹ́ fẹ́ yọ kúrò ńbẹ̀, ẹ bá wa yọ kúrò ńbẹ̀. Òní eléyìí náà sọ máa claim ọmọ Yorùbá àbí Yorùbá kọ́ ló máa claim. Ẹ bá wa gbóhùn sókè.
Hello, Yorùbá wí.
Ẹ ṣeun sà.
Ẹ kú ètò.
Àjọ ń ṣe ni.
Ẹ kú ètò.
Àjọ ń ṣe.
Ẹ tiẹ̀ jọ, mo kàn fẹ́ bi í léèrè tí Amẹ́ríkà gọọmẹ̀ntì bá ń bọ̀, ṣé àwọn ọmọ wa, àwọn ọmọ dúdú wa tá train tí wọ́n ti jọ ẹ̀ army náà kan náà máa fẹ́ kó wa?
Ẹ má bínú, ẹ bá wọn tó wà lórí. Àwọn ọmọ wa náà máa kọ́, àwọn ọmọ wa máa wà láàrin wọn.
Ọmọ bàbá wa NURT lẹ́kọ̀ọ́ náà máa wà láàrin wọn nìyẹn.
Bàbá wa wo lẹ́ni àrùtì?
Àmì ìfẹ́ dárúkọ ni wọ́n máa la bú àwọn bàbá wa tí ẹ ń bẹ̀rù orúkọ wọn.
Kí ló dé? Ẹ sọ, ẹ dárúkọ náà, tẹ́ bá ti kéèyàn búyàn, èèyàn búyàn ní kíni.
Bàbá wa MC Olúọmọ, ṣé ẹ̀wọ̀n pọ́nmọ wọn náà ti di army?
Ah, ọmọ MC náà ti di army ní Amẹ́ríkà, Amẹ́ríkà army lọ́mọ.
Àwọn tiẹ̀ dáa, àti ó ti dàjà má mọlẹ̀. Wọn ò tẹ̀ ní wojú bàbá wọn gan. Ọmọ náà láàrún síná lọ́rọ̀ wa báyìí. Ó ti dáa. Anyway, ṣe rí ètò sọ̀rọ̀ yẹn, òpònú àgbà tó ń jẹ lọ ni ìdìrín ẹjú ìdìrín ní kò lọ́pọlọ nǹkan tó wà lórí ẹ̀ ló gbé kalẹ̀. Aláìlóye òpònú àgbà, òpònú ni. Ẹ fi ilẹ̀ ìjàdé ẹjọ́ tó máa bá yẹ ẹ̀yìn tí àwọn yẹn ń ráyè tirẹ̀ ní gbogbo tó ń sọ yẹn gan kò dé báàkì ọ̀nà tí bó bá ṣe ẹ̀dá àárín ọ̀nà. Òpònú ni wọ́n. Wọ́n ti brainwash most of us pẹ̀lú ẹ̀sìn tá à ń sìn yẹn. Ṣé ẹni bá ṣe ń sọ̀rọ̀ yìí, ṣé ẹ mọ̀ báwọn kan ṣì wà ní fasting and prayer? Wọn tiẹ̀ daṣọ, wọn daṣọ pé Amẹ́ríkà ń bọ̀. Wọ́n ní ká ṣe àmọ́ gbàdúrà, ẹ gbàdúrà ṣabalabalabala, àṣìkò ń gbà àṣe ṣabala ṣabalabala. Kò sí nǹkan tí ṣabalabala ń ṣe fún wa. Ẹ́ àmọ́jọ́ tá a fẹ́ gbé wọn lọ́ fẹ́ wá pa ọ́ ní àmọ́ wá ṣe. Ṣé wọ́n ní ilé olúwa ilé àṣàbù ni wọ́n lọ́lọ́dodo sáwọ́bẹ̀, olódodo tó sáwọ́bẹ̀ tí ò gbé bọ́dá ní lè play má gbé bọ́dá ní tọ́pẹ́ mọ́bẹ̀.
Ó dà, ẹ ṣé bàbá wa, ẹ ṣé gan-an.
Ẹ ṣeun. Wọ́n ní ok, ah, ó tiẹ̀ dà, ọmọ MC America sójà ni, ọmọ Pàṣọ America sójà ni. Ah, ó ga o. Wọ́n lọ́mọ Pàṣọ, ọmọ MC. Ah, so gbogbo àwọn ọmọ wa tó ń jẹ́ America, ọmọ akógun náà síwájú tẹ̀síwájú. Ó ti padà di woro sí, ó ti padà di woro sí woro níbi tá a bá dé yìí. Ó ti padà di kọ̀rọ̀ sí kọ̀rọ̀ lórí ibi tá a bá dé yìí. Oníkálukú á padà kó ọmọ ẹ̀ jáde ni. Ẹjọ́ tó máa kó àwọn ọmọ Nàìjíríà tó ń jẹ́ American soldier wá sí Nàìjíríà, a náà máa support? Ṣé Amẹ́ríkà náà máa support tàbí Nàìjíríà? Èyí ẹ lè wá gbọ́n sókè.
Hello, ẹ káàsán àbí ẹ káàárọ̀ mi.
Ẹ kú dédé àsìkò Ẹ ṣeun.
Ẹ kú ètò. Yes ma. Ọlọ́run á dúró tì yín o.
Àṣẹ, àṣẹ.
Ọlọ́run lè fi ilẹ̀ lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ọ̀rọ̀ Yorùbá ni mo máa ń láìpẹ́ láti dá sí dáadáa. Sọ̀rọ̀ Nàìjíríà, ó máa ń rún mí nínú tí bá ti ń gbọ́ nígbà mi. But ẹ̀kan tí màá kàn sọ ni pé fídíò tẹ drop lónìí, mo ti wò ó. Mo rí fídíò yẹn.
Ẹ ṣeun.
Ṣe ráwọn yẹn Ṣe rí láfíríkà, bí mo ṣe máa ń ronú pẹ̀lú Áfíríkà wa yẹn, àwọn èèyàn ò really ní ọgbọ́n.
Kí lẹ rí sí?
Ọgbọ́n wọn ń ṣiṣẹ́ sípò mi. Irú lẹ́yìn yẹn ń sìn, tẹ bá tí gbogbo wọn, ẹ ti mọ̀ pé wọ́n kẹ̀ wá máa wọ́n fẹ́ máa wá sórí program yẹn láti wá máa practice òyìnbó wọn bọ òyìnbó tó gbọ́ káyé máa rí wọn, because kò sọgbọ́n gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ. And then àwọn èèyàn tó ń pariwo pé Amẹ́ríkà ń bọ̀ wá kó resources àwọn, London bọ̀ wá kó resources àwọn, Yorùbá wuyì, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Àwọn leaders wa tí wọ́n ń jí resources yẹn ta, gbogbo owó tó máa ń kó, ibo náà máa ń kó lọ?
Àmì oh, ẹgbẹ́ bó náà ń kó lọ, kí má tí sọ̀rọ̀.
Níbo náà ń kó
I love I love this question.
Kò sí senator kan Nàìjíríà now, both past and the àwọn tó wà bẹ́ẹ̀ sí and then àwọn governor tí wọ́n ní foreign account lamẹ́ríkà, tí wọ́n ní lamẹ́ríkà, tí wọ́n ní everything lamẹ́ríkà. Ibi táwọn èèyàn ti ní ọpọlọ láfíríkà ni pé gbogbo resources yìí tẹ ní láfíríkà, àwọn òyìnbó náà benefit ẹ̀. Yes, kí lè ń dẹ wọn rí àbẹ bàbá tá ló jẹ ní resources tó wà Nàìjíríà, táwọn náà ní èyí tó pariwo sí bàbá ẹ̀ ní ó ní ẹ̀ta sí resources kan Nàìjíríà. Àwọn leaders ni wọ́n kàn dàbí olórí ẹrú ni. Àwọn yìí tẹ̀, àwọn tẹ̀ ń pariwo náà benefit ẹ̀. Gbogbo owó tó bá jí, gbogbo nǹkan tó ń tà náà, ọ̀dọ̀ wọn náà ṣèfẹ̀ sí, àwọn náà benefit ẹ̀, àwọn náà ń ná. Gbogbo owó tábàtà àti ìdìbò lọ ṣé Nàìjíríà ló ṣèfẹ̀ sí? Abroad ló ṣèfẹ̀ sí náà. Amẹ́ríkà láwọn fẹ́ wá ẹ̀pìn àdẹ́jẹ́ bá dẹ̀ wò kan tí Trump sọ, kò sọ pé yín pé òun bọ̀ wá jagun, àwọn tó ní stop yìí ló ń bọ̀ àfẹ́sì. Ẹ̀dẹ̀ wá bẹ̀rẹ̀ sí í ṣe wèrè káàkiri pé àwọn bọ̀ àgbó bá kórè sọ̀rọ̀ sí sọ̀rọ̀ sí ní daddy yín ní tó kó kalẹ̀ Nàìjíríà. Ìjọ tí resources wa tó ti wà ń bẹ̀, ta ló benefit ₦1 mẹ́rin? Àwọn tẹ́lẹ̀ resources náà ní ẹ̀tẹ́ bá ní sunkún kọ́ fẹ́ kó resources kan ní stop ara wọ́n ti ń kó for the past 50 years tẹ́lẹ̀ mọ̀, because gbogbo táwọn nígbà tí ń kó tí wọ́n jí ibẹ̀ náà ń kó wa, àwọn náà ń kó, àwọn náà ń tọ́jú ẹ̀ fún wọn. Yeah, àwọn náà ń tọ́jú ẹ̀ fún wọn náà.
Ọ̀rọ̀ ó ṣòkè àbí ò ṣòkè? Ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ yìí, ó ṣòkè àbí ò ṣòkè?
Wọ́n fẹ́ kó resources àti àwọn náà ti ná resources yìí tẹ̀ ń sọ̀rọ̀ pẹ̀. Ṣé òní náà ti náà ni òní náà ti lò ní? Gbogbo nǹkan tó ń ṣe bíbà kó ṣe resources Africa rẹ̀ fi benefit. So àwọn èèyàn ò lọ́gbọ́n, wọn àláròjinlẹ̀, wọn kàn bọ́ sórí TV, wọ́n wá training wọn bọ òyìnbó tó gbọ́ káyé mọ̀ kan sọ̀rọ̀. Nǹkan tẹ́lẹ̀ máa ń rí sí nìyẹn o. Èmi ò jẹ́ kí lágbàá ìsọ̀rọ̀ nípa Nàìjíríà náà. Ọlọ́run ẹ pé Yorùbá náà sọ̀rọ̀ nípa ẹ̀ bọ̀ Nàìjíríà ni ìpá gbogbo wọn àti president o àti gómìnà, kò sí kankan tó ní làákà inú wọn. Wọ́n ń pa àwọn èèyàn. President Tinubu fẹ́ lọ sí president, wọ́n interview ẹ̀ pé báwo ló ṣe fẹ́ fight insecurity. Òun sọ fún wọn pé ìwọ ò lè takú ẹ̀ because of pé wọ́n máa kí wọ́n fẹ́ lọ ṣe ń bẹ̀, kí ló fẹ́ lọ ṣe lórí president tó lọ ṣe? So ó mì kó kàn fẹ́ lọ síbẹ̀ pé kò kàn lọ́ máa ṣe fàájì ni. So àwọn èèyàn Áfíríkà, Ọlọ́run ṣàánú wa o, because òyìnbó mọ̀ nǹkan tó ń ṣe o. Ẹ̀rọ kan fẹ́ ají sọ ìgbọ́n ìtùbọ̀ tí ń di látọdún o, àwọn kan ló ń benefit ẹ̀. Ẹ bá rí ẹ kú ètò báyà wọn sọ akọ.
Ẹ ṣeun gan sà, ẹ ṣeun. Àwọn èèyàn kan wọ́n ṣáà ń ju fídíò sí mi ní Yorùbá Wuyi, play this, play that, play this, play that. Ẹ jọ tó lọ lọ́hùn sóòyẹ, bá wa share fídíò yìí, ẹ bá wa tẹ thumb up lórí ẹ, ẹ bá wa tẹ love and like button lórí ẹ. Ẹ jẹ́ ká rí comment ní comment section.
Hello, ìyá mi.
Ẹ lè bá wa gbóhùn sókè.
Ẹ káàárọ̀, ẹ kúṣẹ́. Ọlọ́run ní kò ní rẹ̀yìn.
Àṣẹ.
Ẹ jẹ́ ká jọ sọ nǹkan tí olóyè tí wọ́n sọ olódélẹ̀ yìí táwọn kan ń pariwo ń gbà yẹn. Olóyè ni ẹ wo, olóyè sọ pé ẹ má tẹ́mẹ̀ àwọn tí ó pa mí kán fi ìlú wa lẹ̀. Ṣé àwọn tó ń pa wá yẹn, ẹni tó sọ pé ẹ má pa àwọn èèyàn mi mọ́, wọ́n fi sí on blacklist yẹ, wọ́n fi ṣe wanted. So Gumi nísìn tó jẹ́ international terrorist, wọ́n fún wọ́n fi ilẹ̀. Nigerian government ò rí kankan ṣe sí i. Èèyàn tó wá ní kẹ́ má pa èèyàn mi mọ́, wọ́n hold yẹn,